Kó bàbá mi rà yín ní torí ọkọ̀ ọba àlọ́rin lè fi bùn mí. Torí ọkọ̀ ọba àlọ́rin gbogbo tá a bá ṣe ń sọ̀rọ̀ gan torí ọkọ̀ ọba ni. Ọlọ́mọ ajá sí ló. Ọmọ ajá sí wọn. Àwa dúpẹ́ ni pé bá a bá ṣe ní lóore ọpẹ́ làádùn o, àwa dúpẹ́ tàwa. Bàbá wa ìmọ̀mọ́ àgbà gbogbo Ìlọrin. Bàbá wa Dr. Muhammad Bashir OON. Báfà kan bá kọ́ gba OON ńìlọrin ẹ̀yẹ kọ́ gbà á. Ẹ wá kó oore wá bá àwọn èèyàn. Nígbà yìí gbà tẹ̀ wá ní ẹ bá ń fọ́ ọmọ mufti náà ti tó tó gbà á. Ọba lè gba tiẹ̀ wá l'Àbújá lábàá nínú owó lọ tó báyìí jọ náà. Wọ́n fi gbà á. Àlùbáríkà yìí ni. Bàbá alájà àgbà ni wọ́n ń bẹ ní òkú yìí. Kò sí ta wá ṣe dúpẹ́ pẹ́ ni. Ká wá dúpẹ́ fún yín pé ẹ mọ̀mọ́ sórí fún wa. Ẹ sórí gbogbo Ìlọrin. Mufti di àná gbogbo Ìlọrin. Àná ìlú ni mufti. Ilé mufti ti di ilé pé ilé ọba Ìlọrin. Ọmọ ọba. Mufti ti di ọmọ ọba. Ọmọ rẹ̀ ti di ọmọ ọba. Ọmọ ọmọ rẹ̀ ti di ọmọ ọba. Bó ṣe rí nù. Bàbá mi máa gbà. Wọ́n ní program méjìlá nísà. Wọ́n láyé nìkan kúkúrú ní ìṣẹ́jú méjì. Wọ́n ti ké wọ́n fi orin yín bàbá. Àwọn àgbẹ̀ wá sọ́dọ̀ bàbá wọn máa gbà wọ́n ṣàdúrà fún wa. Ọ̀yà. Muhammad Jamiu. Professor ló kọ ọba àkọ́kọ́. Professor Ọ̀nàgùn. Professor ló kọ ọba àkọ́kọ́ Ọ̀nàgùn. Ó kọ wọn kò sí dání bíi. Àbá àwọn dáadáa nínú wa ń jòkó. Ẹ máa bọ̀ prọ́fù. Àfa àwọn àdúrà mi gbà. Ọlọ́run àdúrà mi ó gbà o. Àfa wa alátẹ̀mí arò kàmí arò yìí ní kàmí láéláé wọ́n bẹ̀ mí. Àbá àwọn Abdulrasaq àdúrà gbà àwọn ni ń tó róró tó róró tó róró tó róró. Bàbá àwọn mọ̀lẹ́ ní wọlé bọ̀ wáyé. Nínú àwọn ọ̀dọ́ àfa tó dúró nígbà tó di ogun le tí ọ̀pọ̀ kí wọ́n nà wọ́n, tí ọ̀pọ̀ kí wọ́n pa wọ́n, yóò ní pé àbá àlè mi sẹ́ bẹ́ẹ̀ bá kú lójú ọ̀nà àbá àlè mi àjẹlẹ̀ direct entry ni àbá àdúrà gbà yìí. Wọ́n àtàkì ẹ̀ several times. Ó ní kí ni ibi tó ń wà ẹsẹ̀ ojú ọ̀nà ni bàbá ìmọ̀ mọ̀lẹ́ ẹ̀ máa wọlé. Wọ́n lọ kí pọfẹsọ. Wọ́n lọ kí mọ̀ mọ̀lẹ́. Ẹ̀dàpọ̀ ẹja ti ojú ọ̀nà máa bọ̀ wá mọ̀ mọ̀lẹ́ ti wọlé. Ẹ̀ là ń dúró tẹ́lẹ̀. Wọ́n lọ kí mọ̀ mọ̀lẹ́. Àfọ àwa ayédè náà wà jòkó láti kú. Ó fi hàn pé ìjọ aláàfáà ni gbogbo òde tòní. Bàbá Sáfì Àlàyé, bàbá Sheikh Jamal, bàbá Sheikh Jamal Adama Abdallah Al-Alori. Bàbá Sheikh Jamal Adam Abdallah Al-Alori. Ojúmọ́ lòun wọlé wá ń tiẹ̀, ó lè máa tẹ́rí gbogbo àdá nà wọn. Má wálẹ̀ mi jẹ̀mẹ́ ìjọ lójúmọ́ wọn wọ́n ìlú fisa àwọn arúgbó. Wọ́n ti máa tẹ̀ nù. Bàbá àbámọ̀lé. Bàbá àbámọ̀lé wọ́n ti jòkó. Àbá wa tí ó ṣe sílà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم يحسدون الناس أم يحسدون الناس على ما آتاهم الله من فضله. فقد آتينا آل إبراهيم فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما. بسم الله الرحمن الرحيم. إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يك من المشركين. شاكرا لأنعمه اجتباه وهداه إلى صراط مستقيم. وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين. وأرسل لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون. حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون. فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في الصالحين. إنه من سليمان وإنه بسم الله.
Ó ti dá. Bàbá Mùkádàmù àgbà ti dé láwọn ẹni wọ́n wọlé. Bàbá Mùkádàmù àgbà ẹjẹ́ wọn máa bọ̀ wá tòsí báyìí kẹ́ gbé gègé wọn débì ẹgbẹ́ débì. Gbogbo ojú ló pé níbí yìí. Màrìkàsí wà, àdàbí, sùmùrà, àtòmí náà tó gbéra rẹ̀. Bàbá ọlọ́pàá ẹ̀wà, bàbá ní ẹ̀wọ̀n ẹ̀wọ̀. Bàbá ọlọ́pàá ẹ̀wà. Nísìnyí nísìnyí ọ̀nà níbi òde bẹ́ẹ̀. Bàbá wa aláya, ìmọ̀mọ́ aláya rẹ̀ ti wà ní òkú bẹ́ẹ̀. Ọlọ́pàá ẹ̀wà ẹ máa bọ̀ wá sí ẹ̀yìn lọ́dọ̀ àwọn afárá mi dáadáa yẹn. Ọlọ́run fi yá àbálẹ̀ inú tó bá kú máa jẹ̀ mọ́ ọmọ tó kẹ́ àlùkùránì dé tó gbọ́ wa náà tó wá dùn sí i síbìlà rẹ lọ́fẹ́ rí gba àdúrà rẹ ní ìfísà rẹ wọ́n fún wọn lé olórí. Wọ́n lò ní nà. Àmín. Àmín. Bẹ́ẹ̀ yẹn fẹ́ máa sórí rẹ̀ jù báyìí náà lọ. Bẹ́ẹ̀ yẹn bá tẹ̀lé àwọn ẹni Ọlọ́run. Táwọn àyàlọ́wọ́ àlùkùránì tó ké o àti.
Àbá mọ́tò ọ̀rẹ́ náà ṣàdúrà fún ọ. Bí àdúrà tí àbá wa ti ṣe fún ọ ti gbà. Ọ̀ya káwọn àyà ọ̀yà ọ̀dà yìí sápò kò jẹ́ bá ń délé. Kábíyèsí náà lọ́wọ́ gbà. Ee, kábíyèsí náà gbà. Ní báyìí, ẹni tó fẹ́ kọ́ ṣé màá kọ́ làwọn ìjọba bàbá mọ̀gádàmù àgbà. Bàbá mọ̀gádàmù àgbà wọ́n ti wà níbí yìí. Ẹ̀dúgbà bàbá mọ̀gádàmù àgbà ó dúró dáadáa ń bẹ̀ wọ́n. Bá a bá ṣe tẹ́wọ́ dé wájú wa. Ọ̀yá mọ̀gádàmù kejì. Ọ̀yá bisimilá níṣẹ́jú kan. Ẹ̀dá kẹjọ orí Nàìjíríà mọ̀gádàmù àgbà. Bàbá wa ń na wọ́n náwó sí iná kan. Ee, bàbá wọn làwà lọ ń kí mọ̀gádàmù àgbà wọ́n kí iná kan. Ee, wọ́n lọ bẹ̀rẹ̀ sí pẹ́. Wọ́n lè ṣiṣẹ́ ìlú pẹ́pẹ́. Bisimilahi sọ.
حضرة السمو الحميد، حفظكم الله ورعاكم وسدد الله خطاكم. يا أيها الملك العزيز تكرما، يا أيها الملك العزيز تكرما، فيك جرى قلمي وما هو أزهر،
Bàbá akínyìn o, akínyìn tilétilé.
فإذا اليرات في سموك تنطق،
Kí la fẹ́ wí, kí la fẹ́ sọ, kí la fẹ́ kọ nínú yìí bàbá?
لم تكد حتى تجيف من الأبوه،
Akọ akọ àyìn àyìn àlè yìí tán.
من عبرة المفتي برية مالك،
Àkọ́ kì í lásán, àfi bàbá mufti àgbà àfi kì í.
من عبرة المفتي برية مالك، والملك عز لا على من ينكر، ملك أثار الأرض عز جنابه، حول الممالك دولة يتبدو لما برزت، لما برزت يا ابن سوء قمري،
Bàbá mufti. Gbogbo tí ń jẹ́ àwọn.
لما برزت،
Gbogbo tí ń jẹ́ làákàyè.
لما برزت،
Gbogbo tí ń jẹ́ kí olóyè.
لما برزت
Bàbá kó wa sọ́dọ̀ bàbá wa àgbà, bàbá wa.
من أدرة المفتي،
Ọba tó tó fún ara Ọlọ́run tí ń jọba ló fi wọ́n jọba.
من أدرة المفتي تحية مالك،
Àná ìtì látọ̀dọ̀ Ọlọ́run tí ń bẹ lórí wọn kó tó bá lórí ipò ọba.
والملك عز لا على من ينكر، ملك أثار الأرض،
Wọ́n bá ń bọba láyé kí ẹ má bá mọ́ bá kò sọ́ba bí irú yín bàbá.
ملك أثار الأرض، ملك أثار الأرض،
Gbogbo tí ń dẹ́yìn pátápátá ìkápá yín lọ́wọ́ bàbá.
عز جنابه أولى الممالك،
Ọ̀tún ayé, òsì ayé, wájú ayé, ẹ̀yìn ayé, kò síbi tá a dárúkọ yín láyé tí wọ́n ní sọ pé ṣé.
أولى الممالك دولة